Tọ́ta ń wá pàrọ̀ bíi kò fi dálá. Gbẹ̀ngà ṣùgbọ́n orí ẹyẹ ni òkúkú pẹyẹ. Àwòdì òkè wọ́n wo kàrà ń kọ̀rọ̀. Ẹ bá mi bí wọ́n pé kí náà lè fi ìgbín ṣe. Oore Ọlọ́run mi ṣe o, mi máa lè ròyìn tán. Oore dádì mi ṣe láyé mi, mi máa lè ròyìn rẹ̀. Then I say thank you, Lord.
Ó ṣé olóore mi.
Ó ṣé olóore o.
Mo dúpẹ́ pé ó ṣé gan. Ó ṣé olóore mi àgbà. Mo dúpẹ́ pé ó ṣé àánú.
Òkú kò lè yìn ọ́ o, ọba òkè, àfẹ̀mí tó dá sí. Má kọrin yìn forúkọ rẹ̀ o bàbá, Ọlọ́run ìgbàlà, kábíyèsí tó mọyì mi ò ṣe, aláṣẹ òkè, aláàbò kò ṣe ni o. I go praise you, Lord, fún ìyanu rẹ. I go praise you, bàbá àgbà, fún oore ńlá rẹ. Ọ̀pọ̀ ìjì ló ti jà, ó jẹ́ kó borí mi. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀, tí kò gbé mi lọ. Ayé sọ pé ó ti tán, ṣùgbọ́n ọlá rẹ̀ ni mo fi ń yan. Ibi ayé sọ pé mi ò lè dé, ìwọ ló mú mi débẹ̀, mo tún kọjá ibẹ̀. Lórí rẹ̀ sí mi ṣe pa mí bí ọtí o, ìyanu rẹ̀ sí mi ṣe mú mi yọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀. Mo ní kó lè yé wọn o. Nígbà ẹ̀rùn, nígbà ọ̀dá, nígbà òjò, nígbà òyẹ, nígbà mo retí ènìyàn tí kò rẹ̀ nìkankan, ìwọ ni mo rí o bàbá. Olúwa ò ṣe.
Ó ṣé olóore mi. Mo dúpẹ́ pé ó ṣé gan. Ó ṣé olóore mi Mo dúpẹ́ pé ó ṣé àánú.
àgbà. Nígbà ọ̀rẹ́ fi mí sílẹ̀ lọ, nígbà ẹbí kọ̀ mí sílẹ̀, nígbà mo nílò ìrànlọ́wọ́ tí kò rẹ̀ nìkankan, ìwọ ni mo rí o bàbá. Olúwa, mo dúpẹ́.
Ó ṣé olóore mi.
Mo dúpẹ́ kó o ṣe bàbá.
Mo dúpẹ́ pé ó ṣé gan.
Ó ṣé olóore mi àgbà.
Mo dúpẹ́ pé ó ṣé àánú.
Ẹ wá wo Jésù ṣe nínú ayé mi. Jésù jìyà púpọ̀ fún mi. Ẹ wá wo Jésù ṣe nínú ayé mi. Jésù jìyà púpọ̀ fún mi. Ọ̀sán kan òru kan, ó fi jìyà fún mi. Kò sọ̀rẹ́ tó lè ṣe irú rẹ̀. Ọ̀sán kan òru kan, ó fi jìyà fún mi. Kò sọ̀rẹ́ tó lè ṣe irú rẹ̀.
For all this love wey you dey give, for all this care wey you dey show me, na so so praise I go dey sing. I go rejoice Ọlọ́run, I go dey praise you. For all this love wey you dey give, for all this care wey you dey show me, na so so praise I go dey sing. I go rejoice Ọlọ́run, I go dey praise you.
Tó mú ìlérí rẹ̀ ṣẹ.
Èmi á dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ káṣọ yẹ lọ́rùn. Èmi á dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kó ríjà kó la igi. Jésù ó ṣe mo yìn ọ́ lógo, ò jẹ́ kí n dẹni ilẹ̀. Èmi á dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ káṣọ yẹ lọ́rùn. Èmi á dúpẹ́ lọ́wọ́ etísẹ́ tí ò jẹ́ kó ríjà kó la igi. Jésù ó ṣe mo yìn ọ́ lógo, ò jẹ́ kí n dẹni ilẹ̀. Àló kọjá òye ènìyàn, ìgbà tó bá mi ṣe tán, ó kọjá ọ̀rọ̀ àfẹnusọ, ìgbà tó ṣe yọrí.
Ó kọjá òye ènìyàn.
Ó kọjá òye ènìyàn, ìgbà tó bá mi ṣe tán bàbá.
Tó bá mi ṣe Ọ̀rọ̀ àfẹnusọ. Ìgbà tó ṣe yọrí.
Mo ló kọjá ọgbọ́n ọ̀tá sẹ́, ìgbà tó ṣe yọrí o, ó kọjá ọ̀rọ̀ àfẹnusọ, ìgbà tó jẹ́wọ́ ara rẹ̀ bàbá.
Ó kọjá òye ènìyàn.
Ó kọjá òye ènìyàn, ìgbà tó bá mi ṣe tán o.
Tó bá mi ṣe Kọjá ọ̀rọ̀ àfẹnusọ. Ìgbà tó ṣe yọrí.
Àló kọjá ọgbọ́n ọ̀tá sẹ́, ìgbà tó ṣe yọrí o, ó kọjá ọgbọ́n gbogbo ènìyàn, ìgbà tó jẹ́wọ́ àjùlọ bàbá mímọ́.
Ó kọjá òye ènìyàn.
Ó kọjá òye ènìyàn sẹ́,
Tó bá mi ṣe tán.
ìgbà tó bá mi ṣe tán o.
Kọjá ọ̀rọ̀ àfẹnusọ. Ìgbà tó ṣe yọrí.
Baba, you have been so good to me. You have been so nice to me. I know you have been so kind to me. You have been wonderful láyé mi. Baba, you have been so good to me, sir. You have been so nice to me. I know you have been so kind to me. You have been wonderful láyé mi. Orúkọ Jésù yìí lorúkọ tó ń wo bànújẹ́ ẹ̀dá ènìyàn. Orúkọ tó ju orúkọ lọ lórúkọ rẹ̀, ìwọ nìkan ni mo mọ̀. Orúkọ Jésù yìí lorúkọ tó ń wo bànújẹ́ ẹ̀dá ènìyàn. Orúkọ tó ju orúkọ lọ lórúkọ rẹ̀, ìwọ nìkan. Orúkọ tó ń wo ní sàn.
Orúkọ Jésù yìí lórúkọ tó wọ bànújẹ́ ẹ̀dá ènìyàn.
Orúkọ tó ń dunni nínú.
Orúkọ tó jórúkọ lọ lórúkọ rẹ̀, ìwọ nìkan ni mo mọ̀.
Orúkọ tó ń táyé ẹni ṣe.
Orúkọ Jésù yìí lórúkọ tó wọ bànújẹ́ ẹ̀dá ènìyàn.
Orúkọ ńlá ni o.
Orúkọ tó jórúkọ lọ lórúkọ rẹ̀, ìwọ nìkan ni mo mọ̀.
Ẹ wo ore tó ṣe fún mi.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ẹ wo ore tó ṣe fún mi.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ẹ wo ore tó ṣe fún mi.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ẹ wo ore tó ṣe fún mi.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Láti kékeré wá.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ó wo mi dàgbà.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ó sọ mí dọmọ.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ah, ó pọ̀n mí sẹ́yìn bí kòkó méjì ríru oore.
Tó jẹ́ yìí lọ.
Ẹ wo ore tó ṣe fún mi.
Ewúrẹ́ tó ṣe fún mi.
Ẹ wo ore Sọmọ lókè ẹ̀rì mọ́. Àrà tó ń sán lókè ẹ̀rì ò, ìbà rẹ ni mo ṣe. Ẹ̀rí asákíyàtò asákíyàwọ̀ ọ̀nà wà mímọ́ lókè Ìgbòho. Agbára tó ń bẹ nínú The New Light Church of Christ tó ṣiṣẹ́ agbára òye. Ọlọ́run Olúwadéjùwọ̀n o, àìtúrówé sàlùtì rẹ. Ọlọ́run Superior Evangelist Jerry ní Mushin, ìbà rẹ ni mo ṣe. Ọlọ́run tó ń gbọ́wọ́ bàbá SK Abíára ṣiṣẹ́ agbára. Ọlọ́run òkìrí mi jàjà, ìbà rẹ o. Ẹ̀rí Joshua Orùkúnlé láyé tóbi, ìbà rẹ. Ọlọ́run Élíbà kòkò ní ìyànà ẹ̀yẹ sí. Ìwọ ló ń gbọ́wọ́. Bàbá aládùúrà di òjò ànumọ́lá àbọ̀rọ̀. Superintendent Apostle Adégbàyí ní mẹ́ràn, ìbà rẹ. Ọlọ́run fẹ̀sọ̀jáyé ọmọ kì í jáde ọ́mìsáyà. His Eminence bàbá aládùúrà ẹ̀bà ọ̀ o. Senior Superintendent Apostle Mẹ́sì ní òye, ìbà rẹ ni mo ṣe. Superintendent Apostle General Ṣósànyà, ìbà rẹ. Senior Prophet Abiodun Abraham, ẹ̀gbọ́n mi tó mọ yìí mi dáadáa. Ọlọ́run mọ́dá yìí ní Israel Òròkúnlé ìyá gbogbo. Agbára tó ń bẹ ní Unification LAUTECH chapter, ìbà rẹ. Ǹlẹ́ o, Ọlọ́run ìṣọ̀kan o. Ah. Ọlọ́run gbogbo àwọn wòlíì tó ń bẹ ní gbogbo àgbáyé pátápátá.